Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ìròyìn ló ń dé sétí gbọ́ yín láti ìkànnì Awíkonko TV lónìí, ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2025. Ire lójú owó rí, ire lójú gbogbo wa ó máa rí láṣẹ Èdùmàrè. Ọmọdásọ́lá Ìfúnníyì lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe àjọyọ̀ ọdún 75 ayẹyẹ òmìnira lánàá, àwọn gómìnà gómìnà lórílẹ̀-èdè yìí, àwọn aṣòfin, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn olórí ẹ̀sìn lórílẹ̀-èdè yìí, wọ́n ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní ìjọba nìkan ò lè dá ṣe nítorí igi kan ò lè dágbó ṣe, ẹnìkan kì í jẹ́ àwádé. Níṣe ni kí gbogbo ọmọ Nàìjíríà ká wà ní ìṣọ̀kan, kí wọ́n ní ìrètí nínú ìjọba, kí wọ́n ti ìjọba lẹ́yìn bí ìgbà ẹ̀kẹ́ tí kọ́wọ́ ti lé. Láti sàmì àyájọ́ ayẹyẹ òmìnira ọdún 75 orílẹ̀-èdè Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, wọ́n dá àwọn ẹlẹ́wọ̀n 36 sílẹ̀ lọ́gbà àtúnṣe. Kélédùà ó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, ká má ti ibi ìgbádùn di èrò ọ̀run ọ̀sán gangan. Arákùnrin kan ló ti ti ibi ìgbádùn di èrò ọ̀run látàrí bí wọ́n ṣe yìnbọn fún un nílé ijó. Ìjọba Ọ̀yọ́ ń fìyà jẹ wá, oúnjẹ wa kò ṣeé fojú rí, àwọn akẹ́kọ̀ọ́ tó ní ìpèníjà ojú wọ́n ṣe ìwọ́de. Ayé ń lọ à ń tọ̀ ọ́, ọwọ́ tẹ bàbá ọmọ kan tó fẹ́ fọmọ rẹ̀ obìnrin sọfà sílẹ̀ Iraq. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ ayẹyẹ ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn gómìnà gómìnà, àwọn aṣòfin, àwọn adarí ẹ̀sìn, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ń sọ̀rọ̀ lórí bí ìṣèjọba àwa ara wa nílẹ̀ yìí láti ìgbà tí Nàìjíríà ti gba òmìnira lọ́dún 1960, wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjọṣe gbogbo ọmọ Nàìjíríà ní láti dojú ìjà kọ ètò ààbò tó mẹ́hẹ, ìwà ìbàjẹ́ àti ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀. Wọ́n ní ìrètí ọjọ́ ọ̀la rere wà fún orílẹ̀-èdè yìí tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Lára àwọn gómìnà tó fọ̀rọ̀ léde ní gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani. Ó sọ pé níṣe ni ká fi ti àwọn akọni wa tó ti lọ ṣe okun láti tẹ orílẹ̀-èdè yìí síwájú. Gómìnà Enugu, Peter Mbah, ó ní níṣe ni ká wà lálàáfíà, ká ní sùúrù pẹ̀lú ìṣèjọba tó ń lọ lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Edo, Monday Okpebholo, ó sọ pé òmìnira yìí jẹ́ ìrántí gbogbo ìgbìyànjú àwọn akọni wa, tó sì ṣèlérí àti tẹ̀síwájú lórí ìpèsè ohun amáyédẹrùn àti oríṣiríṣi ìrànwọ́ fún àwọn ọ̀dọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ẹni tí igbákejì rẹ̀ Báyọ̀ Lawal ṣojú fún, ní ìṣọ̀kan ṣe pàtàkì, ó ṣe kókó láàrin ẹlẹ́sìnjẹ̀sìn àti gbogbo ẹ̀yà pátápátá. Gómìnà Sokoto, Ahmed Aliyu, ní àlàáfíà ṣe pàtàkì, ká dìjọ gbógun ti àwọn agbésùmọ̀mí. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, ní ojúṣe gbogbo wa ní orílẹ̀-èdè yìí jẹ́, ìjọba nìkan kọ́ ni yóò ṣe é. Gómìnà Ondo, Lucky Ayédàtiwá, ní àǹfààní ńláǹlà ní orílẹ̀-èdè yìí ní láti ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó ní àfojúsùn rere fún orílẹ̀-èdè yìí. Gómìnà Adémọ́lá Adélékè náà sọ̀rọ̀, gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní kí gbogbo wa ó bọ̀wọ̀ fófin, ká ṣe ohun tó tọ́ lábẹ́ òfin. Gómìnà Charles Soludo ti Anambra ní ká ronú lórí òmìnira tá a gbà àti ìgbìyànjú àwọn aṣíwájú wa, bẹ́ẹ̀ ni ká yin ìjọba Tinubu fún àtúntò ètò ọrọ̀ ajé tó dojú kejì tẹ́lẹ̀. Gómìnà Abia, Alex Otti, ó ní kí gbogbo wa wà níṣọ̀kan, ká borí ẹlẹ́yàmẹ̀yà, ètò ààbò tó mẹ́hẹ àti ìwà ọ̀daràn. Gómìnà Sheriff Oborevwori títí Delta, ó ní ìṣọ̀kan ṣe pàtàkì. Mínísítà Nyesom Wike, Sẹ́nitọ́ Natasha Akpoti, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Dèjì Adéyanjú, Prof Victor Nnam, gbogbo wọn sọ̀rọ̀. Wọ́n ní kíjọba ó ṣe bó ṣe tọ́, káràlú ó ṣe bó ṣe yẹ, ká lè jèrè orílẹ̀-èdè yìí, kí ìnira tí gbogbo wa ń kojú ó lè dópin, káyé fọdún yìí dún lórí asán. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ti dá àwọn ẹlẹ́wọ̀n 36 sílẹ̀ lọ́gbà àtúnṣe nípínlẹ̀ Ọ̀ṣun láti sàmì ayẹyẹ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà lánàá. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fi léde lánàá Ọjọ́rú ni ó ní ìpinnu yìí ló wáyé pẹ̀lú ìbámu òfin ìpínlẹ̀ Ọ̀ṣun ti àtúnṣe ọdún 1999, abala 212 àti ìmọ̀ràn ìgbìmọ̀ tó ń rí sí ìdáríjìn.
Àwọn 29 ni wọ́n jẹ àǹfààní yìí ní ọgbà àtúnṣe ti ìlú Iléṣà, nígbà tí àwọn méje jẹ àǹfààní yìí láti ọgbà àtúnṣe ti Ilé-Ifẹ̀. Àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ní wọ́n ti lo ìgbà tó lápẹẹrẹ lọ́gbà àtúnṣe tí ẹ̀sùn tó sì gbé wọn débẹ̀ sì mọ́ níwọ̀n. Adeleke ṣàlàyé pé ìgbésẹ̀ náà jẹ́ àfihàn ìfẹ́ gẹ́gẹ́ bí ohun tí ayẹyẹ òmìnira tí à ń ṣe dúró fún. Ó ní gẹ́gẹ́ bí ìjọba àwọn ènìyàn, a dúró ṣinṣin lórí òdodo, ṣùgbọ́n a tún gbé àánú kalẹ̀ fún àwọn aráàlú tí àánú náà tọ́ sí. Ìdáríjì yìí kì í ṣe láti ṣe àfihàn ìmúlò òmìnira nìkan tí à ń ṣayẹyẹ rẹ̀, ṣùgbọ́n ó tún jẹ́ ìpè sí ìṣàtúnṣe, ìmúpadà sí àwùjọ àti ìbẹ̀rẹ̀ tuntun fún àwọn ènìyàn wọ̀nyí. Ìbẹ̀rùbojo ló ti dé bá àwọn ènìyàn lágbègbè Ìyànà Ìṣàṣì ní ìjọba ìbílẹ̀ Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe yìnbọn fún arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní bíi aago 8 alẹ́ ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ló ní arákùnrin Alex náà ni àwọn agbébọn kan yìnbọn fún láti orí ọ̀kadà níbi tó ti ń lọ rí ọ̀rẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni náà ti sọ, ó ní Alex tó ń gbé ní agbègbè Ìyànà Ìṣàṣì náà ló ń lọ rí ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn tó ti ibi iṣẹ́ dé tí wọ́n fi yìn ín níbọn. Ìró ìbọn tí àwọn gbọ́ làwọn ṣe sáré jáde tí àwọn sì bá Alex nínú àgbàrá ẹ̀jẹ̀. Àwọn gbé Alex dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n ó padà jáde láyé lọ́jọ́ ìsinmi. Lára àwọn tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ni Ọ̀gbẹ́ni Quadri. Ó ní olóògbé Alex àti àwọn ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú òun ni àwọn jọ lọ sí ilé ijó níbi tí àwọn ti ń ṣe fàájì ni ọ̀gbẹ́ni Alex àti àwọn kan ni wọ́n ti ní èdè àìyedè tó di gbọ́nmi sí omi òtó. Wọ́n gbìyànjú láti parí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n níṣe ló di iṣu atayanyan kó tó di pé àwọn fi ilé ijó náà sílẹ̀. Ọ̀gbẹ́ni Quadri ní fàǹfà yìí òun ló ṣeé ṣe kó ṣokùnfà ikú ọ̀gbẹ́ni Alex. Wọ́n ní Alex jẹ́ oníwà tútù tí kì í báyàn jà, ṣùgbọ́n èdè àìyedè ọjọ́ náà ó yani lẹ́nu. Kélédùà ó má jẹ́ kéṣù ó ṣe wá. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ Ọmọyẹni tó wà ní agbègbè Oríta Apẹ̀rìn nílùú Ìbàdàn ni wọ́n ti ṣe ìwọ́de láti fi àìdùnnú wọn hàn sí àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ náà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọn ò ṣe mú ìgbáyégbádùn wọn ní ọ̀kúnkúndùn. Wọ́n ní ọ̀pọ̀ lẹ́tà làwọn ti kọ ránṣẹ́ ṣáájú ìfẹ̀hónúhàn náà tí àwọn ò sì rí èsì kankan gbà. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ọmọyẹni tẹ̀síwájú, wọ́n wí pé àwọn yàrá ilégbèé tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ náà kò bójúmu, tí àyíká ilé ẹ̀kọ́ náà tó sì burú jọjọ. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà ló bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún ní nǹkan bíi aago 9:30 àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n gbé ìfẹ̀hónúhàn náà lọ ságbègbè Oríta Apẹ̀rìn nílùú Ìbàdàn. Ọ̀kan lára àwọn tó ní ìpèníjà ojú náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Muiz ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń fi ẹ̀tọ́ àwọn dùn àwọn nítorí wọ́n fààyè gbà kí àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ wọ ìpele kìíní kí wọ́n máa gbé nínú ọgbà ilé ẹ̀kọ́ náà lọ́nà àti lé àwọn tí àwọn wà níbẹ̀ kúrò. Olùdámọ̀ràn fún gómìnà Ṣèyí Mákindé fún ọ̀rọ̀ àwọn àkàndá ẹ̀dá, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Adékànbí, wọ́n ní kò ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́. Wọ́n wá ń ṣèlérí láti tẹ̀síwájú nínú ìfẹ̀hónúhàn ọ̀hún títí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fi ṣe ohun tó yẹ. Nígbà tó ń fèsì lórí ìfẹ̀hónúhàn àwọn akẹ́kọ̀ọ́ náà àti àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, Adékànbí ní òótọ́ ni pé oúnjẹ wọn kò dára, àmọ́ ìjọba máa sa ipá láti mú inú wọn dùn. Amòfin Ayọ̀délé Adékànbí rọ àwọn olùfẹ̀hónúhàn náà láti padà sí yàrá ìkàwé wọn. Adékànbí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe àbójútó ìpèsè oúnjẹ tó dára fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ Ọmọyẹni àti pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà kankan kò ní fi yàrá ilégbèé wọn sílẹ̀. Ó tẹ̀síwájú pé kò tí ì ju ọdún 2 péré lọ tí òun dé ipò, àmọ́ ìdàgbàsókè ó ti dé bá àwọn èèyàn tí wọ́n ní ìpèníjà ojú náà nípa bí àwọn ṣe ń pèsè iṣẹ́ ìjọba fún wọn. Àjọ tó ń rí sí fífòpin sí fífini ṣọfà lọ́nà àìtọ́ nílẹ̀ yìí, The National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, Ni wọ́n ní ọwọ́ ti tẹ àwọn afurasí márùn-ún kan ò ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe, níbi tí wọ́n ti dóòlà àwọn èèyàn 24 kan tí wọ́n fẹ́ fi ṣọfà sáwọn ìlú òkèèrè. Lára àwọn afurasí náà ni bàbá kan tóun náà fẹ́ fọmọ rẹ̀ obìnrin ṣọfà sí orílẹ̀-èdè Iraq. Alūkkóró àjọ NAPTIP Vincent Adekoye ló fi ọ̀rọ̀ náà léde lánàá Ọjọ́rú. Ó ní olórí àjọ NAPTIP náà, Binta Adamu Bello, ló kó àwọn àsọmọgbé rẹ̀ lẹ́yìn lọ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe látàrí fìrìfìrì tí wọ́n ń gbọ́ àti ọ̀rọ̀ fífini ṣọfà tó ń fojoojúmọ́ peléke sí nílẹ̀ yìí. Lára àwọn afurasí márùn-ún náà ni ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè yìí, lẹ́ni tó yẹ kó dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọnìyàn, àti bàbá ọmọ tó bímọ nínú ara rẹ̀ tó tún fẹ́ fi ṣọfà. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá àwọn tí ọ̀rọ̀ náà kàn lẹ́nu wò, ọmọ tí bàbá rẹ̀ fi ṣọfà náà ní ohun tí bàbá mi ṣe fún mi jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́ gidigidi, nítorí níṣe ló tàn mí pé òun bá mi ríṣẹ́ sí òkè òkun tí òun ó sì máa rí owó iyebíye, àfi ìgbà tó lọ́ọ́ fa òun lé àwọn àfẹniṣọfà yìí lọ́wọ́ tí wọ́n ń lu ọwọ́ ipá lé òun lórí, tí wọ́n ń fi ìyà jẹ òun láti fi tipátipá mú òun lọ sí ilẹ̀ Iraq. Ó ní ẹ ṣe ìdájọ́ tó tọ́ fún bàbá mi àti àwọn àfẹniṣọfà yìí. Ọ̀gá àjọ NAPTIP náà ní àwọn ò ní káàárẹ̀, gbogbo ipá làwọn ó sà láti fòpin sí ìwà fífiniṣọ̀fà lọ́nà àìtọ́. Mọ́ọ́dé-mọ́gẹ̀ ìpéǹpéjú làlà fìlà tó bá ti ń kọjá àpéǹpéjú àdìbàbà ṣé ò sí nǹkan ní láti máa gé pété lórí ìròyìn fún tòní. Ọmọdásọ́lá Ìfúnníyì lóníròyìn. Ìkànnì Awíkonko TV lẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé tẹ̀ ń wò wá, tẹ̀ ń tẹ́tí sí wa. Ire o.